Olùdáǹdè mi lágbára. Olùdáǹdè mi lágbára. Kò má sógun tó lè borí olùdáǹdè mi. Olùdáǹdè mi lágbára. Bàbá. Olùdáǹdè mi lágbára. Ah. Olùdáǹdè mi lágbára. Ah. Kò má sógun tó lè borí olùdáǹdè mi. Olùdáǹdè mi lágbára. Alólùdáǹdè mi ò lágbára. Ah, alágbára ni olùdáǹdè mi o. Ẹ má sógun tó lè borí olùdáǹdè mi o. Olùdáǹdè mi lágbára. Bàbá. Olùdáǹdè mi lágbára. Ẹ jẹ́ àjọ pariwo gbogbo ènìyàn. Olùdáǹdè mi lágbára. Ah, kò má sógun tó lè borí olùdáǹdè mi. Olùdáǹdè mi lágbára. Ẹ fi yìn fọ́lọ́run gbogbo àgbáyé o. Tirẹ̀ lóhun gbogbo láyé àtọ̀run, òun lẹ́lẹ́dàá wá o. Òun lẹ́lẹ́dàá wá. Òun lẹ́lẹ́dàá wá. Òun lẹ́lẹ́dàá wá. Kò sẹ́lẹ̀dá mìíràn o. Kò sẹ́lẹ̀dá mìíràn mọ́. Òun lẹ́lẹ́dàá wá. Ẹni láròjinlẹ̀ ṣe lábàá dúpẹ́. Bòní tilẹ̀ korò, ìrètí ń bẹ fún ọ. Àwọn tí wọ́n ti kú ṣe bá wọn nírètí pin fún. Tó bá mórí rẹ̀ yìn Olúwa olóore ó yá ní gbogbo ọ̀nà. Ẹ ṣé, ẹ ṣé alágbára ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá. A ní gbogbo ọ̀nà lẹ ti ṣe o, olóore o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. A wá ronú jinlẹ̀, a rí i pé o ọpẹ́ yẹ ọ́ ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá. A nílé wa lè pé ẹ ṣé o bàbá mímọ́ ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá. A nílé iṣẹ́ wa o, ẹ ṣé o olóore wa o ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá. A nínú ìrìn àjò wa, ẹ ṣé o bàbá tiwa o ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá. Àwa ń lọ à ń bọ̀ láyọ̀ o, ṣé o alágbára ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá. Ẹ já wa sọ pé mo rọwọ́ rẹ, mo rọwọ́ rẹ, mo rọwọ́ rẹ, Ọlọ́run, mo rọwọ́ rẹ, bàbá, mo rọwọ́ rẹ, ah, mo rọwọ́ ìyanu Ọlọ́run.
Mo rọ́wọ́ rẹ. Mo rọ́wọ́ rẹ, Ọlọ́run, mo rọ́wọ́ rẹ.
Mo rọwọ́ rẹ nínú ayé mi, mo rọwọ́ rẹ lórí iṣẹ́ mi o, mo rọwọ́ rẹ Ọlọ́run, mo rọwọ́ rẹ bàbá.
Mo rọ́wọ́ rẹ.
Mo rọwọ́ agbára bàbá gbà, ọwọ́ ìyanu rẹ bàbá.
Mo rọ́wọ́ rẹ, Ọlọ́run, mo rọ́wọ́
Ẹ já wá padà sórí ẹ̀. Ó máa sógun tó lè borí olùdáǹdè mi.
Olùdáǹdè mi lágbára.
Bàbá.
Olùdáǹdè mi lágbára. Olùdáǹdè mi lágbára. Kò má sógun tó lè borí olùdáǹdè mi. Olùdáǹdè mi lágbára.
Jésù Olúwa wa.
Amen.
Mo kí gbogbo ènìyàn tó wà níbí lónìí.
I greet everyone here today.
Gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àtorí ọ̀fẹ́ láti wà pẹ̀lú wa ní àṣálẹ́ yìí.
Everyone that is privileged to be with us this evening.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
I thank God
nínú ayé yín, nínú ayé mi, àti nínú ayé gbogbo wa.
in your life, in my life, and in everyone's life.
Ah, mo kí wa káàbọ̀
I welcome everyone.
fún àṣálẹ́ yìí.
I welcome everyone this evening.
This will be my first time of holding a program like this.
Eléyìí máa jẹ́ ìgbà àkọ́kọ́ tí a máa gbérú ètò yìí kalẹ̀.
And I don't do something by my strength or by my power.
A kì í ṣ- mi ò kì í ṣe ohunkóhun pẹ̀lú agbára bí ipá mi.
Àwọn èèyàn ti ń ké sí mi létí tipẹ́, mo ti gba ìpè láti oríṣiríṣi ibi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
People have been calling from everywhere in the world.
And kì í ṣe pé wọ́n kàn ń pè mí, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ọ̀pọ̀ nǹkan tí wọ́n ti rí sẹ́yìn, tí wọ́n dẹ̀ ti gbọ́ sẹ́yìn, ó mú kọ́pọ̀ máa pè mí pé, "Okay, what am I going to do now that God has saved me from this calamity?"
So through what people have been seeing here and there, they have been calling me that what am I going to do? What am I going to do? What am I doing right now? And out of all these situations.
Ah, Ọlọ́run tó gbà mí lọ́wọ́ ewu, ó dẹ̀ fún mi ní instruction pé, "Okay, son, you can now do this."
The Lord that saved me from challenges has told me that, "My son, do this."
Ah, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tí Ọlọ́run lò fún mi nínú ìpọ́njú àti wàhálà yẹn.
And I thank God, I thank everyone that God has used for me in my problems and tribulations.
Ah, excuse ma, kò rọrùn, ó le púpọ̀.
It's so difficult.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá.
I thank every fathers.
Tí n bá tiẹ̀ ní kí n máa dá orúkọ, orúkọ mélòó mo fẹ́ dá?
If I am to mention names, I can't mention everyone's name.
Ẹ̀wọ̀n bàbá bàbá nínú Olúwa tọ́lọ́run gbé dìde fún mi nínú àdúrà àti nínú ìnáwó, mo dúpẹ́ lọ́wọ́ yín.
I thank every father that God has used for me in prayers and in finance.
Bàbá mi Olúṣẹ́gun Adébáyọ̀, bàbá gbà mí tọwọ́ tẹsẹ̀.
Father Shegun Adebayo, fathers accepted me always.
Ọ̀dọ̀ bàbá ni mo wà tọ́lọ́run dẹ̀ ti gba ògo yìí.
I was with him When God did this.
Bàbá mi Moses Ibrahim Ọlágúnjú,
My father Moses Olagunju.
ọ̀pọ̀ oṣù ni mo fi wà lọ́dọ̀ wọn, àwọn náà ṣèrànlọ́wọ́ fún mi lọ́pọ̀lọpọ̀ tí mo fi lè dúró lónìí.
I was with him. I was with him for several months. He also offered help.
Bàbá Ezekiah Ọládèjì, bàbá náà gbàdúrà fún mi lọ́pọ̀lọpọ̀, mo wà gbọ́dọ̀ wọn fọ́pọ̀ ọjọ́.
Our father Ezekiah also did a lot.
Bàbá mi Kájọ Gbọ́là, mo dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀.
Pa Kajogbola also did a lot.
Bàbá mi Ibrahim ní ìlú Ìlọ́fà lọ́hùn, bàbá náà ṣe ọ̀pọ̀lọpọ̀ fún mi.
Our father Ibrahim at Ilofa did a lot.
Bàbá mi Pásítọ̀ Ìgbàládé Ṣínà Ayọ̀mí, àwọn gan ló kọ́kọ́ gbé case mi nígbà tí mo wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí ò sẹ́ni tí mo lè ké bá.
My father Shino Ayomi, he was the one that took this thing at first.
Ah, Mummy Collins, Màmá Tọ́pẹ́ Àlàbí, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀.
Mommy Mommy Tope Alabi, I thank you a lot.
In fact, mo ètí ẹ̀ mọ̀ ìrí kọ́lẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn. In fact, àwọn kan tiẹ̀ tún pè mí pé mi gbọ́dọ̀ dárúkọ àwọn sórí media.
Some people even called me that I mustn't mention their name on media.
Àwọn kan tiẹ̀ fowó ránṣẹ́ sí mi láti Amẹ́ríkà, láti UK, láti oríṣiríṣi Saudi Arabia, láti Dubai lọ́hùn, oríṣiríṣi ìlú náà ti fowó ránṣẹ́ sí mi, tọ́pọ̀ ò tiẹ̀ reveal ara ẹ̀.
Some people just sent me money anonymously without revealing their identity.
Mi ò mọ ibi tí ìbá ti bẹ̀rẹ̀, ó wù mí kí n lè dárúkọ gbogbo ènìyàn.
I wish I can mention everyone's name,
Ṣùgbọ́n mo dúpẹ́, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
but I thank God. I give thanks to everyone.
Mo ní kí n fi program yìí, kí n fi ìbẹ̀rẹ̀ program yìí lónìí, kí n fi ṣe ìdúpẹ́.
I want to use this beginning of this program to give thanks, to thank everyone.
Mo dúpẹ́ lọ́wọ́ ìdílé mi.
I thank my family.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹbí mi.
I thank every of my family.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Pásítọ̀ Adékọ́lá.
I give thanks to my father, Father Adekola.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi.
I thank my parents.
Mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi.
Thank my wife.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi nínú Olúwa.
Thank my sons in the Lord.
Àwọn boys mi tí Ọlọ́run tún ń lò fún mi láti gbé mi káàkiri.
And my boys that the Lord is using to transport me.
Bákan náà, mo tún rántí bàbá mi ẹ̀ tẹ̀lé mi Tìmí Òṣùkọ̀yà.
And I remember our father telling me,
Bàbá mi bíi Samuel.
Our father B. Samuel, Our father Dr.
Bàbá mi Dr. Dare Melody.
Dari Melody, Our father Larry Teriba,
Ah, bàbá mi Láre Tẹríba. Evangelist Yínká Aláṣeyọrí.
Lady Evangelist Yinka Aláṣeyọrí.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo, mi ì lè dárúkọ tán.
I can't mention everyone.
Màmá Esther Ìgbẹ́kẹ̀lé
Mother Esther Igbekele.
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
And so much more.
Tí n bá tún ti rántí, màá tún dárúkọ.
When I remember, I'll mention again.
Ṣùgbọ́n tí mo fẹ́ sọ náà rèé.
And this is what I want to say.
Excuse ma.
Excuse me, everyone.
Kò dáa kéèyàn dá wà lóun nìkan.
It is very bad to be alone.
N tó ṣẹlẹ̀ sí mi tó di pé ó wá kọjá, ó kọjá bẹ́ẹ̀ kó tó di pé ayé ṣẹ̀ṣẹ̀ gbọ́ tí ń ṣe mí fún 13 years.
What happened to me has been with me for about 13 years before everyone started listening to it.
13 years ago ni mo ti ní accident.
He had accident 13 years ago.
Àwọn èèyàn mọ story mi dáadáa rẹpẹtẹ.
Most people know this story.
Ẹ̀ẹ̀mẹ́ta ni mo ní accident nínú ọ̀sẹ̀ kan.
He had this accident thrice in a week.
Though Ọlọ́run gbà mí, ó yọ mí o, mo ní write off, mo tiẹ̀ tún ní write off nínú àwọn accident. Tí mọ́tò mi condemn pátápátá.
Our car was right off then, but God took glory.
Kódà láti ìgbà yẹn títí dìsín, mi ò ní mọ́tò kankan.
Since then, there is no vehicle. There is no vehicle for transport.
Odidi ọdún kan ni mo lò ní hospital nígbà yẹn
He used about a year in the hospital then, and everything lost on it.
tí gbogbo nǹkan run sórí ẹ̀. A talẹ̀ lórí ẹ̀.
We sold land.
Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ náà rí.
But this is what I want to say.
Nígbà tí mo ní accident yẹn,
When that accident occurred,
mi ò farapa.
he didn't have any wound.
Kódà ó tó bí ọ̀sẹ̀ kan kó tó di pé ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ nínú.
It's about a week before he started feeling some pain.
Ẹsẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní condemn.
The leg started having bad fracture.
Ṣùgbọ́n a tètè kíyèsí. A tó lọ, a tó lọ, a tó lọ la pè é.
But we didn't take note. We are just assuming it will go, it will go.
Until ìgbà tó wá di pé ó wá kọjá bẹ́ẹ̀.
Until it went out of hand.
Ìgbà tó di pé àìsàn míì tún wá papọ̀ mọ́, táìsàn yìí pọ̀ gan-an.
When another sickness now joined,
Àwọn kan tiẹ̀ sọ pé, mo tiẹ̀ gbọ́ táwọn kan sọ pé ẹ ẹ ṣó yẹ kí n gbaṣẹ́ Olúwa, pé ṣèbí iṣẹ́ orin la pè mí fún. À mi ìpera mi gbogbo ohun tẹ́ ẹ táwíyé mọ̀mọ́ mi lónìí, mo bọ́lọ̀ ń ṣagídí toró wù mí láti kàwé.
Some people are even telling me that why should I go into ministry? The song is enough. But everything I'm doing today is not by my power, not by my might. Even I even struggled with God that I don't want to do it. I want to go to school.
Mo fẹ́ káyé mọ̀ pé gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí bẹ̀rẹ̀ gangan, mi ò tí ì tún gbaṣẹ́ Olúwa débi mo gbà dé yìí.
Even when this thing occurred, is yet to enter ministry into to this level.
Mò ń lọ sí school.
He's going to school.
Mò ń lọ kọrin mi tí mò ń kọ.
He's going to give some ministration.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọ̀pọ̀ olórin a kì í serious.
A lot of song ministers, they are not mostly serious.
Mo yàtọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
It's different by the grace of God.
Torí mo jẹ́ nìkan tí ó lóbi tó dáa.
Because he has a good, I have a good parent.
Mo sì ní òbí tó mọ Ọlọ́run.
And I have a parent, a God-fearing parent.
Àwọn òbí mi fi mí mọ̀nà àdúrà.
They showed me the way of prayer.
Ohun tó pilẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí gangan ni pé mo ṣàìgbọràn.
What the foundation of this issue was
I was disobedient.
Disobedience.
Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ pè mí, wọ́n dẹ̀ sọ fún mi pé Olúwa sọ fún àìgbọràn ló fa kínní yìí. Yes, mo mọ̀, mo mọ̀.
A lot of ministers called me that your disobedience is causing this thing.
Torí pé tipẹ́tipẹ́ lolúwa ti ń sọ fún mi pé òun pè mí sínú iṣẹ́ Olúwa fully.
Because God told him that I called you into ministry fully.
And I was still very young. I was supposed to be in school.
Àwọn dẹ̀ jẹ́ ẹni tó ọmọ kékeré tó yẹ kó sì wà ní ilé ìwé ńgbà náà.
But I was like, no, I cannot be a full-time minister. I must go to school. I must do this. I must do that.
Mi ò lè wọnú iṣẹ́ ìránṣẹ́ ní irú ọjọ́ orí yìí. Mo gbúdọ̀ lọ sí school, mo gbúdọ̀ kàwé.
So though mo fagídí wọ university,
Although he went to university like that,
ṣùgbọ́n school ni mo wà nígbà tí accident ìbẹ̀rẹ̀, tí ìṣẹ̀lẹ̀ ìbẹ̀rẹ̀.
He was in school when this accident occurred.
I could not continue.
Wọn ò lè tẹ̀síwájú.
Bá a ṣe ń paná ìkan nìkan ń dìde lógún kan, bá a ṣe ń paná ogun kan lógún kan ń dìde.
As we are overcoming one, another one is occurring.
Ìgbà tó wá yá, mo wá béèrè lọ́wọ́ Olúwa pé kí ni mo ṣe?
After sometimes, he asked the Lord that, "Lord, what did I do?
Kí lẹ̀ṣẹ̀ mi gan?
What is my sin?"
Kọ́lọ́run tó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé, ọmọ, mo pè ọ́ tán fún iṣẹ́ mi tán pátápátá, mo fẹ́ kó fi ohun gbogbo sílẹ̀ fún mi.
And God told him that, "Son, I called you fully into the ministry. I want you to surrender everything to me."
Ìgbà tógun sì pọ̀, mi ò ní choice. I left everything for him.
And he had no choice than to surrender everything.
Mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọba tàbí sáyé á. Mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ Ọba tàbí sáyé. Mo fi gbogbo rẹ̀ fún o, ọba tó kú nítorí mi, tó jìyà nítorí mi, èmi ẹlẹ́ṣẹ̀. Kí ni n bá fi fún ọ o, ọba tàbí sáyé? Ah, mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọba tàbí sáyé. Ẹ̀yin tẹ́ wà online pẹ̀lú mi, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ bá mi share.
If you are online with me, thank you very much. Share this video.
Torí mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó dọ́dọ̀ àwọn ènìyàn tó kàn.
I want this thing to reach those people that are-
Ẹ jọ̀ọ́, nítorí ti Jésù, mo fi Jésù bẹ̀ yín.
I want this video to reach a lot of people. I beg in the name of Jesus.
Ah, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ọ̀pọ̀ ìrírí ayé mi ni màá tún sọ níwọ̀nba bí tọ́jọ́ orí mi dé yìí, mo ní experience tó pọ̀.
By the grace of God, I'm going to share some experience about my life. Although I'm still young, but I have a lot of experience.
Tí mi bá lè parí ẹ̀ lónìí, màá continue lọ́jọ́ mi.
If I can't conclude it today, I will continue another day.
Ah, lẹ́yìn ìgbà tí mo pinnu pé Olúwa, mo ti ṣetán,
After I concluded that God, I'm ready,
ọjọ́ tí mo pinnu náà lọ́lọ́run gbé ìrànlọ́wọ́ dìde.
That day the Lord raised help.
Tó sì gbé àwọn bàbá bàbá tí mo dárúkọ àtàwọn tí mi ò lè dárúkọ mọ́, àwọn màmá màmá, Mummy Collins, ó gbé wọn dìde fún mi.
And that day He raised those people for me, even those that I can't mention.
Ó gbé wọn dìde fún mi, wọ́n sì dìde fún ìrànlọ́wọ́ mi.
And they came to my rescue.
Ṣùgbọ́n tí mò ń tiẹ̀ ń try láti sọ ni pé kò dá kéèyàn dá wà lónìí kan.
But what I'm trying to say is that it is very bad to be alone.
Ẹnìkan pè mí, ó ní, "Òdòdó Ẹ̀yẹ, ṣé èló lówó tẹ̀ ń wá yìí?" Mo ní à, wọ́n ní ká mú 5 million wá ní hospital.
Someone called me that, "Ododo, how much is this money you are looking for? They said you should bring ₦5 million at the hospital."
Ọ̀rọ̀ mi ò tí ì yá àwọn èèyàn kan because àwọn èèyàn kan ṣẹ̀ṣẹ̀ ń pè mí padà. Ọ̀pọ̀ àwọn kan pè mí pé àwọn rò pé mo ti kú ni.
Some my words might not be understandable to some people. Some people are thinking I'm dead.
Ohun tó ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ fi gbúròó Òdòdó Ẹ̀yẹ for a while ni mò ń explain yìí.
The reason why you have not been hearing Ododo for a while, that is what I'm explaining.
I started my music ministry at the age of 10.
Àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ orin ní ọmọ ọdún 10.
Láì mọ̀ pé, èmi ò mọ̀ pé there are more gifts that God had in stock for me.
Ah, mi ò dẹ̀ mọ̀ pé àwọn ẹ̀bùn kan tún wà tọ́lọ́run ti gbé pamọ́ fún mi.
Ṣùgbọ́n béèyàn bá ṣe ń lo talent kan, á máa dàgbà.
But as someone is exploring the talent, it will grow.
And when you use it well, you get more.
Tó bá dẹ̀ lò dáadáa, wà á tún rí sí i.
N tó fà tọ́pọ̀ ò fi kúrò níbi tán wà ó ní pé n tán ní lọ́wọ́ mo ò tí ì lò dáadáa.
The reason why majority are stagnant is because what they have, they are yet to use it very well.
Ìdí tó o ti fi kọjá thousand naira ó ní pé o ò tí ì lo thousand tọ́lọ́run fún ọ yẹn, o ò lò dáadáa.
The reason why you are still in the level of thousands is that the thousands God gave you, you are yet to use it, utilize it very well.
Ọjọ́ o bá lò dáadáa wọn la yóò bẹ̀ sí pè mí lọ ní automatic.
The day you start using it very well, that day the world will start calling you a millionaire.
Mo ń fura torí pé àwọn assignment tọ́lọ́run fún mi, even as at the age of 10, ẹ̀yin tẹ́ ẹ bá rántí dáadáa, how can a 10-year old boy, káwọn ọ̀rọ̀ alágbára tó jáde ní Òdòdó Ẹ̀yẹ yẹn máa jáde? Ẹ̀rí pé ó kọjá ọgbọ́n orí ọmọdé.
I've been noticing it since then because at that age, what I've been saying then is more than my age.
Ó kọjá ọgbọ́n orí mi, kódà kì í ṣọgbọ́n, kò fìbí kankan jẹ́ ọgbọ́n orí mi pàápàá.
It is not my wisdom, it is not my might.
Orí mi máa sùn, máa kàn lálàá ni, màá dẹ̀ máa kọ́ lójú oorun. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ wọn fún ọgbọ́n Ọlọ́run nínú ayé wọn. Bàbá mú biro àti ìwé, wọn máa kọ orin yẹn lẹ̀. Nígbà tá a bá jí lábẹ́rẹ̀ rẹ̀ àṣà bí ọ̀pọ̀ orin yẹn ṣe wáyé nìyí.
Most song I will be in my dream and start singing it. Even thank God for my father. He will just take a pen and a book, start writing it down, start writing those words down. And when I wake up, we start rehearsing it.
Bẹ́ẹ̀ la ṣe kọ àwọn orin bíi "Ẹ máa yin Olúwa, ẹ̀yin orílẹ̀-èdè gbogbo, ẹ̀yin èèyàn gbogbo, ẹ̀yin Jésù. Ẹ máa yin Olúwa, ẹ̀yin orílẹ̀-èdè gbogbo, ẹ yọ̀, ẹ̀yin èèyàn gbogbo, nítorí ìṣeun àánú rẹ̀ pọ̀ sí wa, àti òtítọ́ Olúwa dúró láéláé. Ah, ẹ máa yin Olúwa, gbogbo ẹni tó mórè rẹ̀ o, ẹ̀yin bàbá fòrè ọ̀fẹ́ rẹ̀, ẹ̀yin Jésù. Ẹ máa yin Olúwa, ẹ̀yin orílẹ̀-èdè gbogbo, ẹ yọ̀, ẹ̀yin èèyàn gbogbo. Tẹ́ ẹ bá rántí, ó ṣòun ńlá fẹ́yìn ọmọ aládé, ó ṣòun ńlá Fẹ́yìn táyé ròpin, ó ṣẹ́ ọkọ̀ sí méjì, ó fi kẹ̀kẹ́ ogun jóná. Nígbà yẹn mo kọ́, bó bá ṣe ọ lóore ò kájọ yìn lógo. Ẹ̀yin bàbá fúnṣẹ́ agbára, ẹ̀yin Jésù, ẹ máa yin Olúwa, ẹ̀yin orílẹ̀-èdè gbogbo. Ẹ yọ̀, ẹ̀yin èèyàn gbogbo. Ibẹ̀ yẹn mo tún wá sọ pé Olúwa má padà lẹ́yìn mi, má jẹ́ kọ́tà rẹ́rìn gbẹ̀yìn lórí ọ̀rọ̀ mi. Ẹ bá mi kọrin, Olúwa má padà lẹ́yìn mi òdòdó, má jẹ́ kọ́tà rẹ́rìn gbẹ̀yìn lórí ọ̀rọ̀ mi. Òun má dáwọ́lé tó fi kọ̀ mí sílẹ̀, òun má dáwọ́lé tó fi ní gbọ́ mi mọ́. Má jẹ́ kí n jèdì, má jèdì ọ̀tá mú mi o, má jẹ́ kọ́tà rẹ́rìn gbẹ̀yìn lórí ọ̀rọ̀ mi. Wòlíì kékeré tí páàyè òka, ọba nawọ́ sí wòlíì, ọwọ́ gbẹ bí igi. Ah, ṣùgbọ́n ní ìgbẹ̀yìn wọ́n fún ní èdìjẹ. Ṣe é rántí inú òdòdó ẹ̀yẹ ọ̀dọ̀ta bá wà ń rẹ́rìn gbẹ̀yìn lórí ẹni àmì òróró? Sọ pé Olúwa má padà lẹ́yìn mi, ẹ̀ sọ̀rọ̀, má jẹ́ kọ́tà rẹ́rìn gbẹ̀yìn lórí ọ̀rọ̀ mi. Má jẹ́ kọ́tà rẹ́rìn gbẹ̀yìn lórí ọ̀rọ̀ mi láyé. Má jẹ́ kọ́tà rẹ́rìn gbẹ̀yìn lórí ọ̀rọ̀ mi. Ibẹ̀ náà mo ti sọ pé oṣù 9 ni mo gbé nínú pẹ̀lú ibi nínú ìyá mi. Ọlọ́run tó yà mí ya ibi, má jẹ́ rí ibi mọ́ o. Kílẹ̀ wí? Oṣù 9 ni mo gbé nínú pẹ̀lú ibi nínú ìyá mi. Ọlọ́run tó yà mí ya ibi, bàbá, má jẹ́ rí ibi mọ́ o láéláé. That was how all those songs became reality.
Bí àwọn orin yẹn ṣe wá sí ìmúṣẹ nìyẹn.
Mo dẹ̀ bẹ̀rẹ̀ díẹ̀ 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 bẹ́ẹ̀ yẹn.
So I started gradually
Kó tó di pé mo dọ́dọ̀ marketer mi.
before I got to my marketer.
Ìbùkún Orísun Ìyè ní ọdún náà lọ́hùn.
Ìbùkún Orísun Ìyè.
Ah, bàbá yẹn gbé mi jáde, is late now.
That father is late now,
Gbogbo ayé sì gbà á.
and the world received it.
Ọlọ́run sì fi àánú ẹ̀ bá rìn.
And God worked with His mercy.
Ṣùgbọ́n ìmúra tá a mú gbà náà ni pé béèyàn bá lógun lógo, kó mọ̀ múra ogun.
What we didn't prepare for then is that when you have a glory, prepare for war.
Ah, bẹ́ẹ̀ ni béèyàn bá ti lóun fẹ́ lògo, ah, Olúwa jọ̀ọ́ fún mi lógo, ní tó ń béèrè ni pé Olúwa jọ̀ọ́, mo fẹ́ jagun.
If you are praying to God that God give me glory, give me glory, what you are requesting is that God, I want to fight battle.
Olúwa, èmi náà fẹ́ máa fáwọn èèyàn lówó. Olúwa, èmi náà fẹ́ máa ra mọ́tò fáwọn èèyàn. Mo fẹ́ máa kọ́lé fáwọn èèyàn. Ní tó ń sọ ni pé Olúwa dákun, mo fẹ́ bọ́ pínú ẹrù ẹ, mo fẹ́ bọ́ gbénú ẹrù ẹ.
You want to start giving people money, start blessing people. What you are telling God is that God, I want to share of your load.
Kò sì sí èèyàn tí ó lógo tí ò ní jagun.
No one will be of glory. We have glory without battle.
Ẹ sàmà, kò sí èèyàn tó bá wá jagun tí èsè pé torí ògo ní ṣe ń jagun.
So there's no one that is in battle that is not fighting that battle because of the glory.
Tó o bá jẹ́ ọmọ Ọlọ́run lóòótọ́, ohun tó ń dojúkọ sàmà, ẹ jọ, mo fi Ọlọ́run bẹ̀yìn, fògo Ọlọ́run.
If you are truly a child of God, anything, any challenges you are facing, it is for the glory of God.
Sórí tó o bá tún wá jẹ́ pé o tó bá wá jẹ́ nìkan tí ò tí ì ní Jésù lólúwa tólùgbàlà,
If you are now someone that is yet to have Jesus as your personal Lord and Savior,
tó o wá ń dojúkọ àwọn ìpọ́njú tó le,
and you are facing some afflictions,
tàbí tó ń dojúkọ ìdojúkọ tàbí inúnibíni tó ní agbára,
or you are facing some tribulations that is very, very hard,
sórí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fààyè gbà á kó o lè wá sílé ni o.
God is allowing that so that you can come home.
This is now the opportunity for you to give your life totally to Jesus.
Àǹfààní wà lélẹ́yìí fún ẹ láti fi ayé ẹ fún Jésù pátápátá.
Torí èrè kí ló jẹ́ fún ènìyàn tó jèrè ayé tó sọ ẹ̀mí ẹ̀ nù?
For what profited a man that gained this world and lose his soul?
Jésù ò bá tí ì jẹ́ olówó lọ́wọ́ tó sì tí ì mọ Jésù, ah, ó dáa kó o tètè yá mọ Jésù yẹn báyìí kí ọ̀nà méjì mọ́ bàá jẹ́ ọ́.
If the devil is hindering you from having wealth or having this worldly wealth, and you are yet to have Jesus in your life, it's better to come home, give your life to Christ so that you will not lose in two ends.
Tó o bá dẹ̀ tó jẹ́ ní tó lówó tó ò ní Jésù, ah, rántí ọlọ́rọ̀ o.
If you are rich, you are wealthy, and you don't have Jesus in your life, remember that wealthy man in the Bible.
Rántí ọkùnrin tí Bíbélì pè ní aṣiwèrè níjò ní.
Remember that man God called a foolish man.
Ó kó gbogbo ẹ̀ jọ tán.
He gathered everything.
Ń bò kójọ, ó ní, "Yes, àká mi ti kún."
He said, "Yes, my store is filled.
Ó ní kí n wá máa jẹ, kí n máa mu.
Let me now eat." My soul start eating, start drinking.
Ó wá ṣọwọ́ báyìí, ó gbéraga sọ́lọ́run.
And he was proud.
Bíbélì wípé ohùn Olúwa jáde sí pé wàá ṣiwèrè.
And Bible says, The voice of the Lord came to him that you foolish, you foolish man, today we are going to ask of your life.
Lónìí la ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ẹ sàmà Àwọn tó kójọ ń jò ní níbo náà wà?
All those wealth and riches he gathered then, where are they now?
Àwọn tó ti kójọ nígbà náà ní 80s, àwọn dà lónìí?
Those that gathered wealth then in the 80s, where are they today?
Àwọn politician wa àná dà?
Our previous politicians, where are they?
Àwọn billionaire ìjọ ní dà?
Where are those billionaires in those days?
Ẹ ilẹ̀ ń jẹ́ èèyàn sá.
The earth is eating a lot.
So àkókò rẹ fún ọ láti fi ayé rẹ fún Jésù.
This is the time to give your life to Jesus.
Àkókò rẹ fún ọ láti yọ̀ǹda rẹ̀.
This is the time to surrender everything.
O lè yọ̀ǹda owó yẹn lónìí.
You can surrender that money today.
O lè yọ̀ǹda ayé rẹ fún Jésù lónìí pẹ̀lú gbogbo ohun tó o ní.
You can surrender your life to Jesus with everything you have.
O lè yọ̀ǹda ayé rẹ fún Jésù lónìí bó o tiẹ̀ ní nǹkan kan.
You can surrender your life to Jesus even without having anything.
Ọ̀kan nínú tó yọ mí ni pé mo ní Jésù.
One of the things that saved me was that I have Jesus.
Mo fi ayé mi fún Jésù nígbà tí mo wà lọ́mọ ọdún 8.
I gave my life to Christ when I was 8 years of age.
A bí mi sínú ìdílé Kìrìsìtẹ́nì ní sà.
I was given birth in this Christendom family.
Bàbá mi Kìrìsìtẹ́nì ni, màmá mi Kìrìsìtẹ́nì ni, tí mo dẹ̀ ní mo ní ìdánilójú ẹ̀.
My father, my mother, they are all Christian, and I am very, very sure.
But when I was 8 years old, I gave my life to Jesus ní Four Square kan ní Èkó ń bí.
Ìgbà tí mo wà ní ọmọ ọdún 8, mo fi ayé mi fún Jésù ní Four Square kan ní Èkó.
Ẹ sà, mi ì dẹ̀ lè gbàgbé, mo rántí, ó sì fresh lórí mi bí ẹni pàná ló ṣẹlẹ̀.
And I can remember vividly as if it happened yesterday.
Ohun tí mo dẹ̀ ń sọ yìí is about 22 years ago.
And what I'm saying is about 22 years ago.
Mo èsì lè gbàgbé ní tó mú un fayé mi fún Jésù gbà náà.
And I can't forget what made me give my life to Christ then.
Ẹ má bínú pẹ́jọ́ mi pọ̀ tí mo wá ṣe náà nù.
Don't be annoyed that my word are much. This is what I came to do.
Mount Zion film movie kan ni mo wò nígbà náà tí mo sì fàyè mi fún Jésù.
I watched a Mount Zion film then. That is what made me give my life to Christ.
Láti ìgbà náà mo dẹ̀ di Jésù yẹn mú bí ìdojúkọ yẹn ṣe pọ̀.
Since then, I held on to that Jesus even with all tribulations.
Kò sẹ́ni tó di Jésù mú tójú máa ń tì o.
Nobody hold on to Jesus and fail.
Ojú kì í ti Jésù.
Jesus has never been put to shame.
Ó dàbí orin wa kan ní ojú máa ń towó, ojú máa ń tipò, ojú máa ń towó, ojú máa ń tipò, ẹ̀mí mímọ́ tójú ò lè tì wọnú ayé mi lọ. Ẹ̀mí mímọ́ yẹn ò dojú ó tì mí torí ojú èyí tì í.
Holy Spirit didn't allow me to be put to shame because he has never been put to shame.
Ìbẹ̀rẹ̀ ènìyàn lè dúró sí bẹ̀rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run máa ń dúró sópin.
A man can be in the beginning, but God waits at the end.
Joseph, àwọn ẹ̀gbọ́n ẹ̀ dúró sí bẹ̀rẹ̀.
Joseph, His brothers waited at the front.
Ó ní mo lálàá.
He had a dream.
Mo rí i pé mo jọba lórí yín.
I saw that I become a king.
Tí èèmọ́ bàbá tó bínú ní àìwọ́ àjọba lórí wa tó lóun rọrùn àṣòṣùpá.
He said he saw a sun and the moon.
Ó lóun ríràwọ̀ 11.
He saw 11 stars.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ sì ní 10 ni wọ́n, àbúrò rẹ̀ Benjamin ó jẹ́ ìkọkànlá.
And he saw stars, and it was at the number of his brothers.
Àti ẹ̀gbọ́n páwọn yẹn ràwọ̀.
And we know those one are stars.
Ó tún wá débì kan, ó tún lóun rọrùn àṣòṣùpá.
And he said he saw the sun and the moon.
Jacob ló bá interpret ẹ̀, ah, ó ní wá ṣé mi àtìyá rẹ̀ yàtọ̀ wá forí balẹ̀ fún ọ níbí.
And Jacob interpreted it to him that me and your mother, are we going to bow to you also?
Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ níran re.
You that you have a good vision.
Báyìí lolúwa wí lẹ́nu mi.
Thus says the Lord in my mouth.
Tẹ́ ẹ bá mind ohùn Olúwa yìí sà.
If you don't mind this voice of the Lord, every of your good vision will come to pass.
Ìran re yín gbogbo àṣẹ. Ìran rẹ̀ ṣe àbí òṣẹ?
His good vision came to pass.
Wọ́n tà sílẹ̀ túbú.
They sold him
Wọ́n tà sílé àjèjì.
They sold him to the strange land.
Ìyà jẹ Joseph.
He suffered a lot.
But at the end of the day, Ọlọ́run tí mo dúró sópin dè yìí.
Ṣùgbọ́n ní ìkẹyìn, the Lord that waits at the end for every man.
Ó sì dúró sópin de Joseph.
He waited at the end for Joseph.
Torí pé Joseph ò ṣe kí ni, kò jùgbà láẹ̀nù.
Because Joseph held on to his salvation.
Kò rẹ̀ ẹ́.
He wasn't weary.
Kò complain.
He didn't complain.
Ó lè sùn lákòókò kan o.
He might be weary sometimes.
Ṣùgbọ́n kò torí ẹ̀ ṣe kí ni, kò torí ẹ̀ jùgbàlànà sábẹ́ ìyàwó Pọ́tífárì.
But he didn't, because of all those tribulations, throw away his salvation to Potiphar's wife.
Kò sẹ́ni tí ò ní fìgbà kan wà níbì kan.
Everyone must be in a situation, in a particular situation for at a particular time.
Kò sẹ́ni tí ò ní wà lóun nìkan lákòókò kan.
Sometimes you will be alone.
Ah, mo mọ̀ pé ntẹ́mi tún sọ yìí kékeré tún ni lẹ́gbẹ̀ẹ́ experience ẹ̀yin bàbá mọ̀mọ́ yìí.
And what I'm saying is even small from the experience of our fathers and mothers.
N tójú ẹlòmíín ti rí sáà.
What some people have experienced,
Ọ̀pọ̀ yín lè sọ.
Most of you can see.
Ẹ̀yin tẹ́ ẹ bá wá sí ńlá kọjá báyìí, ẹ dákun, ẹ dúró.
You that you are experiencing that situation right now, please hold on to Jesus.
Ẹ̀yin tẹ́ ẹ sì dúró, mo kí yín pé ẹ kú iṣẹ́.
You that you are holding, you that you are standing, I greet you very well.
Òótọ́ á kí Ọlọ́run, ṣùgbọ́n á tún kí yín.
We are going to be welcome in heaven, but here I greet you.
Gbogbo ẹ̀yin tó sì ti ń sún tó ti ń rẹ̀, lórúkọ Jésù, mo gbàdúrà kẹ́ ẹ gba orí ọ̀fẹ́ Ọlọ́run.
You that you are getting weary, I pray for you, receive the grace of God.
Kò dáa kí ènìyàn dá wà lóun nìkan.
It is very, very bad to be alone.
Ádámù dá wà lóun nìkan.
Adam was alone.
Iṣẹ́ yẹn pọ̀jù fún débi pé fúnra Ọlọ́run ló ní ẹni nílò ìrànlọ́wọ́.
That load was too much for him, and God observed that this person needs help.
Kéèyàn kan tó lè dá gbogbo ẹranko sọ ní orúkọ,
Before a man can give name to all animals,
a lè pè ní, a lè sọ pé fún wọn ní orúkọ, ṣùgbọ́n Bíbélì ṣe sọ ẹja kù tẹ̀lé.
We can't say he named them, but that's how the Bible says. So let's put it like that.
Ṣùgbọ́n tí Bíbélì túmọ̀ sí ni pé ó fún wọn ní ìwà wọn.
But what the Bible means there is that he gave them their characters.
Thank you. Ó fún wọn ní ìwà níkọ̀ọ̀kan.
He gave them characters.
Now, ẹ jọ̀ọ́, ẹranko mélòó ní ń bẹ láyé sà?
How many animals do we have on earth?
Ẹja mélòó ní ń bẹ nínú ibú?
How many fish do we have?
Bíbélì dẹ̀ confirm ẹ̀ pé orúkọ tÁdámù fún wọn, gbogbo wọn jẹ́ dòní.
And the Bible confirmed that the name Adam gave them, it is same name that
Ẹ mọye ìrà alẹ̀ gan tí ń bẹ láyé ni?
Even these ants that is on the floor.
Ẹ mọye ẹyẹ tí ń bẹ lójú ọ̀run?
How many birds is flying in the sky?
Iye orúkọ tÁdámù dẹ̀ sọ̀ kọ̀ọ̀kan náà sì ń jẹ́ dòní.
And the name Adam gave them is still what they are bearing
Tí ì bá ṣe pé àkókò yẹn èyí ò tí ì bẹ̀rẹ̀ sí í kú, òkú Ábúráhámù la bàbá.
If not that, then they are not. Man is yet to start dying. That it is the dead body of Adam we are going to see.
Kán ní kí èèyàn máa Èèyàn ń bímọ márùn gan, ẹ̀mí rẹ̀ fẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run mo ti bímọ ọmọ ẹyọ kan tí mò ń bí ìgbà míì báyìí, ah, máa ní Ọlọ́run o.
Even if you have just one child, you sometimes you get tired.
Tó bá mú kọ́ọ̀pù ńgbà mi báyìí, tó ló sì ń rá, tó bá mú kọ́ọ̀pù ńgbà yìí gbòógà, kẹ́ ẹ tó sọ pé ẹ ń páàkì ẹ tó ti gbọ́ gbòógà ń bò mí, máa ní o Jésù, kí lè léyìí.
So I know I know the trouble and issues my son give me most times.
Ayé asúyàn gbà. Ọmọ tó ti dàgbà gan-an, a sì lè mú káàkiri.
Even the grown-up child self, sometimes we still have to pursue him.
Ẹ wá wo ẹnìkan ṣoṣo tó ń fún ẹran lórúkọ, bẹ́ẹ̀ ní sọ àwọn èèrà lórúkọ, bẹ́ẹ̀ ní fẹ́ yẹn ń tiẹ̀, bẹ́ẹ̀ ní fẹ́ janú omi ń tiẹ̀.
Now see just one man that is giving name to every animal.
Iṣẹ́ yẹn pọ̀ fún Ádámù. Ọlọ́run pé, "Ah, ọkùnrin nílò ìrànlọ́wọ́, iṣẹ́ máa pàdánù."
That work was too much for Adam, and God observed that he needs help.
Genesis chapter 2 verse 18, ibẹ̀ lọ́lọ́run ti ṣe, Ọlọ́run dẹ̀ fún ó dẹ̀ ṣe ó Ádámù nílò ìrànlọ́wọ́.
And Genesis chapter 2 verse 18, and God observed that Adam needs help.
Genesis 32:24.
Genesis 32:24.
Bíbélì wípé Jacob dá wà lóun nìkan.
The Bible says Jacob was alone.
And the Bible said he wrestled. Ó ja ìjàkadì.
The Bible said he wrestled.
Ìyẹn ni pé ní bá wà dá wà lóun nìkan, á máa jìjàkadì.
It means when you are alone, you have to fight some battle.
You wrestle when you are alone.
Àwa jagun tó bá dá wà.
Tó o bá dá wà tí ò sólùrànlọ́wọ́, ìgbé ayé ogun lèyìn ó mọ̀ gbé.
If you are alone and no helper, you'll be living a life of battle.
Tí ìdáwà rẹ ò bá tún wá ṣe ìdáwà àtọlọ́run, ah, ogun yóò pọ̀ o.
If your loneliness is not a loneliness of God, that battle will be much.
Ìdáwà àtayé wà, dídáwà àtọlọ́run wà.
Loneliness in the world and loneliness and godly loneliness.
Ó wà.
So we have both.
Ó yàtọ̀ síra wọn.
It is very, very different.
Ìdáwà àtayé ni pé kò sẹ́lùrànlọ́wọ́, kò sẹ́nì kankan. Mi ò lára, Ọlọ́run mi ò lè nìyàn. Mi ò lára, Ọlọ́run mi ò lè nìyàn. Àìlènìyàn ló mú kábírùn pẹ́ létí omi. Ọlọ́run mi, tètè jọ̀wọ́ wá dá mi lóhùn. Kọ̀rọ̀ mi má bàa dàbí abirùn etí omi.
John chapter 5, ìdáwà tènìyàn nìyẹn.
John chapter 5, that is the loneliness of man.
Tẹ́ bá rántí ọkùnrin ẹgbà ẹlẹ, ọkùnrin alárùn ẹ̀gbà
That man with a lot of sickness.
tó lo 38 years nínú àìsàn, kì í ṣe èjì ẹ̀.
He used 38 years at that place.
Nígbà Jésù ní ṣó fẹ́ mú ọ lára dá, ó lé mi ò rí èèyàn tí ò bá gbé mi sínú adágún.
When Jesus asked him, "Do you want to be healed?" He said, "I have no man, no person, nobody to carry me into this water."
Hallelujah o.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Ṣe wà ń bí sà? Ó ní òsè ẹjọ, ṣé ò níyàwó ni?
Are you here? He's supposed to have a wife.
Ká tiẹ̀ níyàwó ti kú, ṣé ò lọ́rẹ̀ẹ́?
Even if his wife is dead, he should have a friend.
Ó dáa, tí ò bá lọ́rẹ̀ẹ́, ṣé ò bímọ?
He should have a child.
Ó dáa, tí ò bá bímọ, kò lẹ́gbọ̀n, kò lábúrò?
He should have brother or elder brother or younger.
Ṣó ṣeé ṣe kéèyàn má lẹ́bí rárá?
He should have at least a brethren.
Aṣá tiẹ̀ lẹ́nìkan.
He should have a brethren.
Ayé tiẹ̀ tí wọ́n bàjẹ́ débi pé kódà láàrin àwọn tó tún jọ jábìrùn, kò tún lọ́rẹ̀ẹ́.
It was unfortunate to the extent that even amongst those that are having problems, they have no friend.
Ẹ jọ̀ọ́, kẹ́nìkan sọ nígbà mẹ́ta pé lónìí máa ráàánú gbà.
Someone will say three times that today I will obtain mercy. Today I will obtain mercy.
Ṣùgbọ́n ráàánú gbà lọ́jọ́ yẹn.
But he obtained mercy that day.
Jésù dé lọ́dún, ó dọ́dọ̀ ẹ̀.
Jesus came that day without praying.
Láì gbàdúrà, láì ṣe kankan. Ṣùgbọ́n ó ti pẹ́ ń bẹ̀, ọjọ́ ti lọ.
He has tarried there a lot.
Ìdáwà tènìyàn nìyẹn.
That is the loneliness of the world.
Ìdáwà tènìyàn ní máa ń pẹ́ nínú ogun bí alárùn ẹ̀gbà John chapter 5.
Loneliness of the world makes someone tarries in battle.
Ṣùgbọ́n ìdáwà tọlọ́run, òun ni ti Jacob.
But the loneliness of God, the godly loneliness, is the one of Jacob.
Ṣe rí dídáwà tọlọ́run ní máa ń múyàn kúrò lọ́wọ́ ogun.
Loneliness with God makes someone escape from battle.
Ibì kan sọ nínú ìwé Àìsáyà, ó wípé nípa pípadà àti sísinmi nínú Ọlọ́run, ó ní níbẹ̀ la ó gbé gbà yẹn là.
As there's a saying, there's a scripture in Isaiah that he said, in coming back and resting on Him, that is how you'll be saved.
Ó ní nínú dídákẹ́jẹ́ àti gbígbẹ́kẹ̀lé, ó ní níbẹ̀ ní agbára yín wà, ṣùgbọ́n ẹ̀yin ò fẹ́.
In your silence and in your resting and believing in Him, that is where your power is. But you don't want it.
Kò sẹ́ni tí máa fẹ́ dákẹ́jẹ́, kò sẹ́ni tí máa fẹ́ dá wà lónìkan.
Nobody wants to be alone or be silent with God.
Ọ̀pọ̀ èèyàn ni máa fẹ́ wà níbi táriwo bá wà.
Most people want to be in a noisy area.
Ṣùgbọ́n Ọlọ́run kì í sábà sí nínú ariwo most of the time.
Mostly, God does not dwell in noise.
Ẹ lọ wo àkókò tó pe àwọn ènìyàn àkàndá nínú Bíbélì, àkókò tán dákẹ́jẹ́ ni.
Go and observe the time he called a mysterious people in the Bible. This is the time which they were silent.
Ìdí nìyẹn, kò sírú iṣẹ́ tí Jésù lè ṣe, bó bá ti ń parí ẹ̀, níbo ló ń lọ o? Ó ń gorí òkè lọ.
So no matter what Jesus has done, after finishing every work, he went to the mountain.
Tó bá sì ti ń lọ, àwọn mẹ́ta péré ni ó mú dání nínú àwọn ọmọ ẹ̀yìn 12.
And when he's going, he just take three of the disciples.
Ńgbò bá tún máa mẹ́ta yẹn débì kan, yóò tún ní ẹ̀yin mẹ́ta yìí, ẹ̀yin náà ó tún níbi ẹlẹ́dẹ́ ẹ̀dúró, á wá kó èmi nìkan pẹ̀lú lọ.
And when they get to a certain level, we now, okay, these three people, wait, let me alone go to God.
Ìdákẹ́jẹ́ tọlọ́run wà, ènìyàn wà.
There's a silence with God and there's a silence with man.
Ṣùgbọ́n mo wà lábẹ́ ìdákẹ́jẹ́ ènìyàn fún ọ̀pọ̀ ọjọ́.
I was once under the silence of a man for a lot of time.
Ìyẹn ni pé mo dákẹ́jẹ́ bí ènìyàn, tí èsì pé mo torí pé mo fẹ́ wá Ọlọ́run dákẹ́.
So I was silent as a man, not even because of God.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But I give glory to God.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I give thanks to God.
Èmi náà wá gbàdúrà pé gbogbo ènìyàn tó ń gbọ́ mi lákòókò yìí, ohun gbogbo tó lè máa là kọjá
I now pray that everyone that is listening to me this moment, everything that you have been passing through will become wonders for you.
yóò jẹ́ ìyanu fún ọ. Yóò jẹ́ àánú fún ọ.
Will become mercy for you.
Yóò jẹ́ ìyanu fún ọ.
Will become wonders for you.
Yóò jẹ́ àánú fún ọ.
Will become mercy for you.
Daddy, yóò jẹ́ ìyanu fún yín.
Daddy, to become wonders for you.
Mummy, yóò jẹ́ ìyanu fún yín.
To become wonders for you.
Ẹ̀yin bọ̀dá, yóò jẹ́ ìyanu fún yín.
To become wonders for you.
Ẹ̀yin sister, yóò jẹ́ ìyanu fún yín.
To become wonders for you.
Ẹ̀yin tẹ́ farabalẹ̀ tẹ́ ń wò mí lákòókò yìí,
You that you have observed, you look, watching me this moment, as I have testimony,
bí mo ṣe ní ẹ̀rí, ayé ń kí mi congratulation lọ́tún, congratulation lósì.
Everyone is congratulating me here and there.
Tó bá di àkókò mi, máa continue.
Another time I will continue.
Mo fẹ́ round up lónìí because this is just the starting point of the program.
I want to round up for today. Eléyìí kò jẹ́ ìbẹ̀rẹ̀ ètò yìí.
Ah, mo sì fẹ́ kẹ́yìn èèyàn comment, ẹ̀yin tẹ́ bá like program yìí.
If you love this program, I will love you to comment.
If you want me to continue with something like this, I will be glad
Tẹ́ bá fẹ́ kí n tẹ̀síwájú pẹ̀lú nǹkan báyìí, màá fẹ́ gba feedback yín.
if you could comment.
Inú mi á sì dùn lọ́pọ̀lọpọ̀.
I will be very, very happy.
Ẹ jẹ́ á gbàdúrà ẹyọ kan.
Let's pray just one prayer.
Olúwa, ṣàánú fèmí náà.
Lord, have mercy on me.
Mú èmi náà kúrò nípò ìdákẹ́jẹ́.
Take me away from the position of silence.
Mú mi kúrò lémi nìkan.
Take me away from a position of loneliness.
Ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ àjọ gbàdúrà dáadáa.
I want us to pray this prayer together.
Omi tèmi nìkan ń dá fà tí mi ò rẹ́ni ràn mí lọ́wọ́.
The water I've been drawing myself that I have no helper.
Ilé tí mò ń dá kọ́ tí mi ò rẹ́ni ràn mí lọ́wọ́.
The house I have been building without helper.
Ọkọ̀ ayé tí mò ń wà tí mi ò rẹ́ni ràn mí lọ́wọ́.
The vehicle I have been riding without helper.
Olúwa, jọ̀ọ́ gbé ìrànlọ́wọ́ dìde fèmí náà.
Lord, raise helper.
Ẹ jẹ́ á porúkọ Jésù ká sọ dàdúrà lẹ́nu.
Let's pray in the name of Jesus.
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ah, ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run o. Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o, bàbá. Ah, Ọlọ́run ràn mí lọ́wọ́. Gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi.
Lord, have mercy, have mercy, have mercy, have mercy.
Ọlọ́run ṣàánú mi.
Have mercy.
Ó ti kù èmi nìkan.
I am lonely. I am lonely. Help me.
Ó ti kù èmi nìkan.
I need help. I need help.
Ó ti kù èmi nìkan.
I need help. I need help. I need help.
Bó o ṣe fi Jákọ́bù lẹ̀, má fèmí náà lẹ̀, ṣàánú èmi náà. Ṣàánú èmi náà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà online, mo dúpẹ́, share. Bí ẹ ṣe ń gbàdúrà, ẹ máa share. Ọlọ́run ṣàánú èmi náà.
Lord, have mercy, have mercy on me.
Ọlọ́run ṣàánú èmi náà.
I need help. I need help. I need your help.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen. Prayer in Jesus' name, our Lord.
Ẹ jọ̀ọ́, àti ìgbàdúrà yẹn tó.
We have not prayed that prayer efficiently.
Ká tó máa lọ, ẹ jẹ́ á gbẹyọ kan sí i.
Before we start going, let's pray one more.
Olúwa, èmi náà ní àrà nínú.
Lord, Lord, I have a lot of wonders in me.
Gbé àrà inú mi jáde.
Explore my wonders.
Ẹ̀yin èèyàn mi, ẹ gbàdúrà. Èmi náà ní àrà nínú.
I have wonders in me.
Má jẹ́ kára òkú mọ́ mi nù.
Don't let these wonders die.
Má jẹ́ ń gbé àrà yìí wọlé.
Don't let me die with these wonders.
Má jẹ́ ń gbé àrà yìí wọ sàárè.
Don't let me just die with these wonders.
Ó yà àwọn kan lẹ́nu pé so eléyìí tún wà ní ọmọdé yìí.
So, some people have been wondering that so this thing is in this little boy.
Yes, mo ti rẹ́ni tó sọ pé, "Ah, so you have something like this?"
I've seen someone that said that ah, so onírun kan báyìí.
I thought you can only sing.
Mo rò bó kàn lè kọrin ni.
Ah, orin ọ̀hún gan mélòó gan la máa kọ́ mbẹ́.
How many songs do you even know how to?
Ẹ wo Ẹ já gbàdúrà.
How much do you know how to sing?
Àìmọye àwọn tó mọ orin kan bẹ̀, orin mélòó làwa ń kọ?
A lot of people knows how to sing better.
Èmi mọ àwọn tó ní ẹ̀bùn sà.
I know people with gifts.
Mo mọ àwọn tó ní àrà sà.
I know people with wonders.
Mo mọ àwọn tó mọ̀wé sà.
I know people that are very, very brilliant.
Mo mọ àwọn tó wà active sà.
I know people that are active and agile.
Ẹ sà, mo mọ àwọn tó màdúrà gbà.
I know people that knows how to pray very well.
Mo ti rí àwọn tó ń gba pirigidi àwẹ̀.
I know people that can fast and pray.
Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jọ bí Ọlọ́run.
Let's plead to God.
Fàánú rẹ gbé àrà tí ń bẹ nínú mi jáde.
Lord, with your mercy, explore the wonders in me.
Má jẹ́ gbé àrà yìí wọlé.
Don't let me die with these wonders.
Èmi náà ní nǹkan nù.
I have something in me.
Ọlọ́run, fàánú rẹ bá ń gbé jáde.
Lord, with your mercy, help me explore it.
Má dúró dè mí, everybody. Lórúkọ
Katoshe nida ruadelida.
Jésù.
Egedege Bederustilia.
Àrà ńlá wà nínú mi. Ijó ń bẹ nínú arọ o, kò sẹ́sẹ̀ tí ó fi jó. Ijó ń bẹ nínú arọ o, kò sẹ́sẹ̀ tí ó fi jó. Ọlọ́run mi, tètè gbà mí o, má jẹ́ n fara Má jẹ́
Help me explore the wonders in me.
Má jẹ́
Help me explore the wonders in me.
Gbé àrà mi jáde fáyé rí.
Help me explore the wonders in me.
Gbé àrà mi jáde fún ayé rí.
Help me explore the wonders in me.
Jáyé ó mọ tèmi náà ń ta.
Kapradina inaluda Ebederuni kiliada Belesketani
Jáyé ó mọ tó kọ fẹ́mi náà wáyé. Ọlọ́run, gbé àrà mi jáde. Bìrátà sàyàdá. Mìlẹ́tẹ̀ kẹtọ́bẹ̀ sórí àdá. Ọlọ́run, ṣàánú èmi náà. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà yẹn, jẹ́ gbà. Má kàn wo ojú screen lásán. Má kàn wo ojú screen lásán. Àgbékalẹ̀ lákàn ti wò lásán. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jọ gbàdúrà. Gbogbo ẹ̀yin bàbá mọ̀mọ́ mi yìí. Gbé àrà tèmi náà jáde fún ayé rí.
Explore the wonders in me.
Gbé kúrò ládùúgbò mi nìkan.
Explore the wonders in me.
Gbé káàkiri gbogbo àgbáyé.
Take it abroad.
Jáyé ó mọ èmi náà àrà tó fi sí mi Gbọ́ Jésù Kristi Olúwa wa.
Take my wonders abroad. Explore my wonders abroad. Hear the prayer in Jesus' name, our Lord.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, bí program yìí ṣe ń continue, a máa gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run wá lóríṣiríṣi.
By the grace of God, as this program continues, Well, I will be bringing a lot of ministers of God.
Ah, inú mi á sì dùn tí n bá lè rí àwọn ènìyàn partner mi.
I will be very glad to see people partnering me
By sharing the programs.
By sharing this program.
That is one way to encourage me.
Ọ̀nà kan láti tún kí ẹ jẹ́ kí n tún lè tẹ̀síwájú nìyẹn.
Ah, inú mi á dùn tẹ́ bá lè máa encourage mi.
I will be happy if you can encourage me.
Torí ẹ ti mọ̀ pé láìsí ẹ̀yin kò sí èmi.
Without you, there is no me.
Ṣùgbọ́n láìsí Olódùmarè kò sí gbogbo wa.
But without God, there is no one.
So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
So God will help each and every one of us.
So lágbára Ọlọ́run, a tún máa pàdé.
By special grace of God, we will meet again.
Maybe next week.
Probably next week.
Ah, ó dàbíi pé a máa fẹ́ fi sí ọ̀sọ̀ọ̀sẹ̀, but a ti conclude lórí ẹ̀ yes pẹ̀lú gba àwọn team.
We are supposed to put it weekly, but we are yet to conclude it.
Ṣùgbọ́n bó bá ṣe jẹ́, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́.
But as everything will be going, I will communicate it.
Nọ́mbà mi wà lórí platform, ẹ lè pè mí, ẹ lè message mi lórí WhatsApp.
My number is on the platform. You can call, you can message me on WhatsApp, And God will help every one of us.
Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ àforin ìka ńlẹ̀ kásẹ̀ ńlẹ̀.
Let's conclude with this song.
Oṣù 9 ni mo gbé nínú pẹ̀lú ibi nínú ìyá mi. Ọlọ́run tó yà mí ya ibi, má jẹ́ n rí bí mọ́ o láéláé.
Oṣù 9 ni mo gbé nínú pẹ̀lú ibi nínú ìyá mi. Ọlọ́run tó yà mí ya ibi, má jẹ́ n rí bí mọ́ o láéláé.
Oṣù 9 ni mo lò nínú oyún, èmi àti ibi wà níbẹ̀, ibi ò borí mi nínú oyún mi ò bàjẹ́ nínú màmá mi. Lọ́jọ́ tàbí mi sáyé lèmi àti ibi ti pínyà, wọ́n wá gbé mi wá sílé, wọ́n wá ń ya ayọ̀ lórí mi, àṣírí ibi mọ́lẹ̀. Ọlọ́run tó yà mí ya ibi, bàbá má jẹ́ n rí ibi mọ́ o láéláé.
Oṣù 9 ni mo gbé nínú pẹ̀lú ibi nínú ìyá mi.
Ilẹ̀ wí
Ọlọ́run tó yà mí ya ibi, má jẹ́ n rí ibi mọ́ o láéláé.
Ẹ bá mi share program yìí, gbogbo ẹ̀yin tẹ́ ṣe, ọwọ́ Ọlọ́run wọnú ayé yín.
Everyone that share this program, the hand of God will enter your life.
Lẹ́ẹ̀kan sí, ẹ follow page yìí.
Follow this page
Ah, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ bá mi share.
And share this video.
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ jẹ́ partner iṣẹ́ ìránṣẹ́ yìí,
If you want to partner with this ministry,
tẹ́ ẹ fẹ́ kí irú nǹkan báyìí, irú ẹ̀bùn tẹ́ ń wò yìí kó pọ̀ sí, kó sì lọ káàkiri àgbáyé,
you want this gift you are watching
ẹ message mi, nọ́mbà mi wà lórí platform, ẹ pè mí.
To increase, message me. My number is there.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
The Lord will help us.
A tún máa ríra nígbà míì.
I will see you another time.
God bless you in Jesus' name.
You are blessed.